Bínú mà, ọmọ ọdún mélòó ni yín báyìí? Ẹ máa tó bí.
Màmá ti dàgbà o.
Ìgbà tán bí àwa, wọn tiẹ̀ fi kó wọn ọ̀rọ̀ ọjọ́ ìbí yẹn, wọn kà sí so much nígbà tán bí wa. Mo ṣàmọ̀ pé táìmù gbà wọn iyọ̀ náà bí wa.
Ọ̀wọ́n iyọ̀.
Àwọn iyọ̀ tó gbẹ̀yìn. Iyọ̀ wọn.
Lọ́dún náà lọ́hùn. Màámi, ẹ pẹ́ fún wa. Ní àárín ìgbà yẹn sísìn, kí lẹ lè sọ? Láàárín ìgbà yẹn sí òṣèlú ìsìn, kí lẹ lè sọ nípa ẹ̀?
Àìmọye òṣèlú ni a ti ní. Èmi jẹ́ bí ẹnìkan, ọkọ tèmi gan ó ti ṣe òṣèlú rí, AG secretariat nígbà ayé ìgbà yẹn ní Òkè Àdó lọ́dọ̀ ọ̀dọ̀ Awólọ́wọ̀. Ọkọ mi Òdúyọyè, Mrs Òdúyọyè, Mrs AG secretariat Awólọ́wọ̀, ó gbé mọ́tò fún ọkọ mi tán lọ campaign nílẹ̀ Haúsá. Ọmọ ìyá pẹ̀lú ọkọ mi tó gba ọkọ mi lábúrò, ó ṣe dẹmọ. Àti àdẹmọ wà lókè ilé wa nídìí kan, tọkọ mi wà nísàlẹ̀ ilé wa. Ó ti ṣaláìsí, di olóògbé ní ọkọ tèmi. Òní wọ́n fún ní Land Rover níbi iṣẹ́ tí ó lọ campaign ní fún Mrs Awólọ́wọ̀ nílẹ̀ Haúsá. Akíntọ́lá ó gbé káà fún ẹ̀gbọ́n ọkọ mi, ọmọ ìyá ọmọ bàbá, ó tún fún ní Land Rover.
Ó túmọ̀ sí pé òṣèlú ìgbà yẹn ó dùn ju ti ayé ìsìn lọ.
Gbogbo ẹ̀ náà ló wà nù ara wọn, gbogbo ẹ̀ náà ló wà nù ara wọn. Ṣé máa káyè ìgbà yẹn ni bó o rọ́wọ́ mi ó rínú mi dẹ́mọ́ mú wa.
Ó wọ̀ sí ju ti sẹ́yìn lọ torí wọ́n sọ.
Tá a bá ní káàdì sílẹ̀ méjì, a lè kọjá níbi ilé Awólọ́wọ̀.
Láyé ìgbà yẹn.
Láyé ìgbà yẹn.
Lókè Àdó.
Sílẹ̀ méjì ni. Mo rántí ìgbà kan tí wọ́n fẹ́ súnlé wa nídìí kan ní la bá ń sá fún pípé ká máa sá lọ sí Òkè Àdó láti dí kan. Bá a ṣe ń sá lọ báyìí, àwa débi AG secretariat. Àwọn ò mọ̀ pé nǹkan ti dàrú, tí wọ́n ti ń ṣe AG AG ká méjì báyìí lẹ́ máa lọ sókè, tó ń ṣe AG AG AG. Ṣẹ́rí bá a ṣe wá ń lọ, àwọn ò tètè gbọ́ wà nù ta sí à ń sá fún kú nídìí kan ni o. Ìgbà tá a máa fi débi AG secretariat àti rí ìka méjì tán ti lọ sókè. Bá a ṣe bẹ̀rẹ̀ sí ní pé áwò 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 áwò, gbogbo gíláàsì ti fọ́ lọ rẹpẹtẹ, kàṣàkàṣà kàṣàkàṣà. Gbà tí wọ́n sọ gíláàsì yẹn síwájú mọ́tò báyìí, first born mi tó jẹ́ àkọ́bí mi, Ọlọ́run ló ṣèfì, Ọlọ́run ló máa wà láyé dì sí i. Gíláàsì yẹn fọ́ràn gandan ni máàkì ẹ̀ tó gba ó sì wà bẹ́ẹ̀ tó ra mẹ́ta tó rà sáré lọ wọn tí ẹ̀jẹ̀ bo gbogbo wájú orí, asáré lọ wọn ni ọmọ tí ò tí ì pọ̀ ọmọ oṣù 3 tá à ń sá fún.
Òṣèlú ìgbà yẹn lè gbélé yẹn.
Nítorí ohun tó sèfù ilé wa ń gbà yẹn, tí wọ́n bá ní wọ́n fẹ́ sun ilé wa, àwọn AG secretariat, wọ́n á rí àsíá àtọkọ mi, wọ́n á rí nísàlẹ̀ ilé wa sèfù. Tí wọ́n tún bá àwọn dẹmọ tán bá tún kó wá, tán bá náà fẹ́ sun ilé wa, wọ́n á rí àsíá àti ẹ̀gbọ́n ọkọ mi, ọmọ ìyá ọmọ bàbá, the same mother, the same father, wọ́n á rí ní ilé. Òun ló sèfù ilé wa dè ní táwọn fi sun ilé wa nídìí kan, ilé Òdúyẹ̀yẹ.
Ìlú wo nìyẹn? Ìlú wo nìyẹn?
Ìbàdàn, níbi tí bàbá ọkọ mi kọ́lé sí nìbàdàn, Òdúyọyè ní Ìjẹ̀bú Òde nílé ọ̀dọ̀ ọkọ. Ọmọ Ìjẹ̀bú Òde ní ọkọ mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn òṣèlú ayé, ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn òṣèlú òde òní nìyẹn, màmá.
Bẹ́ẹ̀ ni.
Wípé torí òṣèlú òde òní ó dùn ju ti ayé ìgbà yẹn lọ.
Ó dùn ju ti gbà yẹn lọ.
Ó dùn ju tìgbà yẹn lọ.
Ẹ́?
Ó dùn ju tìgbà yẹn lọ.
Ó dùn ju ti gbà yẹn lọ.
Dáadáa.
Torí gbà yẹn, ẹni orí yọ
Òdìlé.
Òun la fi ní bó o bá rọ́wọ́ mi, ó rínú mi, dẹ́mọ̀ mu wà. By force náà máa sọ pé wọ́n máa ṣe nǹkan tó fẹ́.
Òṣèlú ìgbà yẹn burú ju ti sìn lọ O.
Ó burú o.
Ìsìn kẹ ìsìn tẹ́lifọ̀dé fẹ́ máa jẹ́.
Ṣé mọ ẹ̀dà ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tó èèyàn fẹ́ ṣe tán ní kó ṣe, tó fi di pé mo rọ́wọ́ mi, ò kú rínú mi, ò mọ tó wà nù mí.
Bẹ́ẹ̀ ni.
Dẹ́mọ̀ mu